Mo kí nínú ilé, mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí, níbikíbi tẹ́ ti láǹfààní láti máa wò mí. Lágbára Ọlọ́run, iṣẹ́ ìṣe wa ò ní dìbàjẹ́, gbogbo ìdáwọ́lé wa ní ó máa yọrí sí rere. Ṣé rí gbogbo àwa ìṣòwò káràkátà, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà, gbogbo àwọn oníṣẹ́ ọwọ́, lágbára Ọlọ́run, irinṣẹ́ wa ò ní dojú ìjà kọ wá. Ẹ wá rí gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ìjọba àbí à ń ṣiṣẹ́ lọ́dọ̀ aṣá ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan tó jẹ́ pé wọ́n fún wa lówó oṣù ni, lágbára Ọlọ́run, ilé iṣẹ́ òun ò ní bàjẹ́. Àní gba lẹ́tà ìdádúró, lẹ́tà ọ̀fọ̀, lẹ́tà ìbànújẹ́, wọn ò ní kọ sí wa láṣẹ Èdùmàrè. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ mi. Fẹ́ni tí ṣẹ̀ṣẹ̀ ń bá mi pàdé fún ìgbà àkọ́kọ́, fún ẹ̀yin tẹ́ ti ń ṣalábàápàdé mi lóòrèkóòrè látìgbàdégbà, kí n kàn kí wípé àtúnkọ́ àkókò míì tá a tún láǹfààní láti bára wa sọ̀rọ̀. Well, Yorùbá ní ibi tá a bá roko tì sí náà láfàbọ́ sí. Ọ̀rọ̀ tí mo ń treat bọ̀ òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà Ìgbò. Mo ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń sọ nípa báwa ọmọ Yorùbá ṣe rí àti báwọn ṣe dáa jù wá lọ, ọ̀nà táwọn gbà dáa jù wá lọ, ibi táwọn ti wúlò, báwa ṣe wà useless, báwo ṣe wúlò, àti pàápàá bàbá fáwọn láàyè ọdún 10 sí àsìkò tá a wà yìí, pẹ̀lú ògo Ọlọ́run, Yorùbá máa di minority láàrin àwọn. Mo nígbàgbọ́ pé ẹ ṣalábàápín episode 1 tàbí segment 1 tàbí part 1 kó tó kan this segment. Nígbà ni mo ti play audio àwọn ọmọ Ìgbò tí wọ́n ṣèpàdé, ibi tárákùnrin kan ti sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn ọ̀rọ̀ tó sọ ńbẹ̀ ni mo jot down bit by bit, step by step, láti reflect lórí ẹ̀, torí òní kọ́, nítorí ọ̀la àwọn ọmọ wa ni. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé níbi tí mo ti bẹ̀rẹ̀, mo ní ó ní, "If somebody comes to my land and in a space of 10 years I will sell my father's land for them and use the money for owambe I use the other one to smoke, and in 6 months I will turn ọmọ onílẹ̀, I will commit pípáyín." Ibi tí mo dé nìyẹn. Ó ní because it has shown that I am useless. Ẹ gbọ́ nǹkan tó sọ dáadáa. Ó ló ti hàn. Mo mọ̀ pé ẹ̀yin náà gbọ́ nínú audio yẹn. Tẹ́ ẹ̀ bá ti gbọ́ part one, ẹ lọ gbọ́ part one. Ó ní n tó bá mú mi tí mo fi ṣe bẹ́ẹ̀, tí èèyàn wá sílẹ̀ mi tó dáa jù mí lọ, tó jẹ́ mi náà ni mo tó wá padà ta ilẹ̀ bàbá mi fún un, mo wá fowó tiẹ̀, mo wá fowó tí mo gbà ń bẹ̀, mo fi ṣènáwó. Ó ló ti túmọ̀ sí pé mi ì nítumọ̀, mi ì jámọ́ kankan ní ayé. Now it has shown that I'm useless. It has shown that I don't have any good impact in this world. N tó fi ṣàpèjúwe ẹ̀yin Yorùbá nìyẹn. Mo mọ̀ pé ẹ mọ̀ pé bó ṣe gbé kalẹ̀ ni mo ṣe ń sọ yẹn, because nínú ọ̀rọ̀ tó sọ ni mo ti pick àwọn nǹkan tí mo pick. Kò sílẹ̀ tí mo ti interpret ńbẹ̀. Àgbékalẹ̀ tó fún náà ni mo gbé ni mo fún un. Ní it has shown that I don't have any good impact in this life. That's what happened to greater percentage of Yoruba people. Now, èmi dẹ̀ sọ wípé àwọn Àwórì ni wọ́n máa ń hùwà bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n generalize ẹ̀ lórí gbogbo àwa Yorùbá. Ẹ̀já wa wò báyìí pé ẹrú kan ní mo ní búgba ẹrú, ẹnìkan ní gé lọ́wọ́ ní ilé tí wọ́n fi sọ gbogbo ilé dílé agéka. Tí wọ́n bá generalize ẹ̀, wọ́n ò jẹ̀bi, wọ́n ò kọjá àyè púpọ̀ jù. Ìdí ni pé àwa ìran Yorùbá, bá a ṣe ń ṣe nǹkan tiwa náà, ṣe ló dàbí ẹni pé àlákàkún, àlákàsí, àmọ́ ara wa, adìẹ funfun wa ọ̀dẹ̀ mọ́ rẹ̀ lágbà, because àwọn ọmọ Yíbò ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó wà superior than us. Àwa rí lọ́jọ́kọ́jọ́ bí ẹni tá a wà superior than them. No, now, irrespective bí tí wù kó rí, àwọn ẹ̀yà yìí wọ́n ní ìkórìíra kan lọ́kàn wọn, as in wọn ò fẹ́ràn wa rárá, as in wọn ò gbà tiwa rárá, as in tán bá bá òkú wa níbòjì, wọ́n ready láti kó wá sí, wọ́n ready láti gbé wá sínú òrùn any day, anytime. Now, wọ́n ní it has shown that I'm useless. Ṣé lóòótọ́ ni àwa useless torí pàǹtalẹ̀? Yorùbá ní téèyàn bá ní ni yóò fi gba nǹkan tí ò ní. When I need money and I have a property to sell, That doesn't turn me to a useless man. N tí mo ní, because mo acquire ẹ̀ torí ìgbà tí n bá ní náà ni. That is number one. Mo dẹ̀ lera lẹ̀ torí pé mo fẹ́ lò ó. Bàbá mi lè jogún lẹ̀ sílẹ̀ fún mi, ìyá mi lè jogún lẹ̀ sílẹ̀ fún mi. N tó matter sáà ni pé èmi ni mo ní, èmi ni wọ́n fi sọrí ẹ̀, èmi ni mo ní àṣẹ lórí ẹ̀, èmi mo lágbára lórí ẹ̀, èmi ni mo ní access sí, èmi ni mo ní document ẹ̀ lọ́wọ́, because ẹni tí ó ra lẹ̀ yóò béèrè document tí mo lè fẹ́ nìyẹn. With that, ó túmọ̀ sí pé ìyẹn ò sọ pé mo wà useless. Ibi tí mo ti wà useless ni n tí mo fowó yẹn ṣe. Tó bá jẹ́ pé mo fi sọmọ jayéjayé ni, mo useless lóòótọ́ o. Tó bá jẹ́ pé mo fi ṣe ó wà ń bẹ̀ ni, mo useless lóòótọ́. Àjẹpé ṣé lóòótọ́ ńlọmọ Yíbò yìí sọ wípé a wà useless and again a ní impact kan in this entire world? Mo fẹ́ kọ́ máa dé o bí mo ṣe ń sọ o, kọ́ dẹ̀ máa mú dání. Now, ó wá ní that is what happened to greater percentage of Yorubas. Now, èmi wá ń wò wípé majority ọmọ Yorùbá ni wọ́n ti rówó rí, majority ọmọ Yorùbá ni wọ́n ti bówó gbé, majority ọmọ Yorùbá ni wọ́n lówó lọ́wọ́ lónìí, majority ọmọ Yorùbá ló invest owó, majority ọmọ Yorùbá ló mọ owó lò, majority ọmọ Yorùbá ló ti fowó gbé nǹkan rẹ̀ ṣe ever before àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n ń sọ̀rọ̀ yìí, because Yorùbá máa ń sọ̀rọ̀ kan, àbí ká sọ pé àṣà kan la máa ń dá pé mọ́ dá sásá ara oko, ìyà ní mú jẹ wọ́n lárùbíìdì. Now, àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n di adékòdèrè yìí, tí wọ́n ń sọ̀rọ̀ sí wa nílẹ̀ wa, tí wọ́n nígbàgbọ́ pé àwọn làwọn bí ìdílé Yorùbá, ká ní wọ́n rèèyàn bá wọn sòótọ́ ọ̀rọ̀ ni, ó yẹ kí wọ́n lè sọ fúnra wọn wípé agbára àtòkùn tá a fi ń build ilẹ̀ onílẹ̀, build ìlú onílùú, a lè lọ lò nílùú wa ká fi build ìlú wa náà. Wáì tí Èkó wà lọ́kàn wọn? Farabalẹ̀ dáadáa kó o gbọ́ mi. Now, only most of the people that drag Lagos are not Lagosians and they don't know where they come from. Baba làárọ̀ nìyẹn. Gbogbo ìran Yorùbá tí ń bẹ lẹ́kọ̀ọ́ ni wọ́n mọ ibi tán ti wá. Minority nínú wọn lè claim Lagosians. Ó tọ́ sí ọmọ Yorùbá láti claim Lagosians ju ẹ̀yà Ìgbò lọ. Ìdí tó fi tọ́ sí ọmọ Yorùbá ni pé ilẹ̀ Yorùbá ni ìlú Èkó wà. Àgbàlagbà kan ò dẹ̀ lè tòkè Ògùn wá kọ́ mọ́ wá sí mógògònà lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Kí ẹ̀yà Ìgbò tó dẹ́kọ̀ọ́, ó níye ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá tí yóò fò kó tó dẹ́kọ̀ọ́. Ó túmọ̀ sí pé ìlú Èkó ò sí lára South East, South West ló wà. So ó wá ó máa ń jẹ́ nǹkan tí máa ń yà wá lẹ́nu nígbà táwọn ẹ̀yà Ìgbò bá ń claim equality pẹ̀lú wa nílẹ̀ wa tàbí superiority on us on our land. As in, wọ́n máa ń boast, wọ́n nígbàgbọ́ pé kò sí báwọn ò ṣe jẹ́, kò sí tí wọn ò lè fi pera wọn, kò sí tí wọn ò tiẹ̀ kí ń pera wọn. Now, ó ní they don't know their mother because of the nature of Yoruba culture. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, ṣe rí i pé tí ń ti bá yín, kí n má sọ pé tí ń ti ta. Ó ní ìdí tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀. Ó ní ó lẹ̀ mọ̀yá yín, pé majority inú yóò mọ̀yá ẹ̀. Now, lóòótọ́, ọmọ Yorùbá tí ń bẹ lẹ́kọ̀ọ́, wọn kì í sábà jìjẹ̀bi. Yorùbá tó wà lẹ́kọ̀ọ́ tí ìsọmọ Èkó, a kì í jìjẹ̀bi lẹ́kọ̀ọ́. Yíbò ní máa ń jìjẹ̀bi. Ìdí tá a fi ń jìjẹ̀bi ni pé kò sí nínú wa tí máa ń claim Lagosians. Àwa fúnra wa máa ń sọ wípé ọmọ ìlú òkè ni wá. Ọrọ̀ ajé ló gbé wa dẹ́kọ̀ọ́, àtijẹ àti mo ló gbé wa dẹ́kọ̀ọ́. Ibi tí òkèlè wa ò ti pọ́n lórí ńlá bá dẹ́kọ̀ọ́, because everybody mọ̀ wípé marketing hub ní Lagos State jẹ́ foríṣiríṣi advantage tó wà in their favour, like land border, sea border, airport àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi jẹ́ pé a fẹ́ kọjá lọ sókè òkun, Èkó ni wọ́n gbà, Èkó ló rọrùn láti gbà.
A fẹ́ kọjá wọlé láti òkè òkun, Èkó ló rọrùn láti gbà wọlé. So gbogbo àwọn advantage yìí jẹ́ ká wò wípé oríṣiríṣi opportunities ńlọ wà l'Ékòó, oríṣiríṣi iṣẹ́ ńlọ wà l'Ékòó téèyàn lè rí ṣe. Èkó ni federal capital orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀. That means so many amenities ńlọ wà l'Ékòó téèyàn believe pé èèyàn lè jàǹfààní ẹ̀. Now, tẹ́ bá wò dáadáa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tárákùnrin sọ, ó ní they don't know where they came from. We always know where we came from, where we come from, because àwa ò kí ń sọ identity wa nù. Yorùbá ò kí ń sọ lineage ẹ̀ nù. Ẹ̀yà Ìgbò ló máa ń claim n tí ò kí ń ṣe tiwọn. Gbogbo Yorùbá mọ ibi tó ti wá. Ìgbómìnà tí ń bẹ l'Ékòó mọ̀ pé Ìgbómìnà lòun. Possibly gan ó ti lè hàn nínú èdè ẹ̀. Ọmọ Oǹdó tí ń bẹ l'Ékòó mọ̀ pé Oǹdó lòun. Bí bá ti ń sọ̀rọ̀, ẹ̀ ti mọ̀ pé Oǹdó lélẹ́yìí. Ìjẹ̀ṣà tí ń bẹ l'Ékòó mọ̀ pé Ìjẹ̀ṣà lòun. Ifẹ̀ tí ń bẹ l'Ékòó mọ̀ pé Ifẹ̀ lòun. Ọ̀yọ́ tí ń bẹ l'Ékòó mọ̀ pé Ọ̀yọ́ lòun. Kò sí nínú wọn tí máa ń claim Èkó. So but n táwọn ẹ̀yà Ìgbò ní lọ́kàn against yín nìyẹn. Wọ́n believe pé ẹ̀ mọ ibi tẹ́ ẹ ti wá. Bóyá ó rí bẹ́ẹ̀ o lọ́dọ̀ tí náà o, bóyá kò rí bẹ́ẹ̀ o lọ́dọ̀ tí náà o, ìyẹn náà ni mò ń gbìyànjú àti sọ fún ọ kó ọkàn mọ̀ èròǹgbà wọn sí ọ, bí wọ́n ṣe ní lọ́kàn, ojú ìwòye tí wọ́n fi ń wò ọ́ ò ní pé ọ mọ ibi tó ti wá. That is number one. And secondly, ó ní they don't know their mother. Yorùbá lọ́mọ ò ní gọ̀gọ̀gọ̀ kọ́ mọ́ mọ̀ ìyá ẹ̀. Bàbá lè pé méjì, bàbá lè ju méjì lọ, ìyá ò kì í pé méjì. Ìdí tí bàbá fi lè pé méjì tó lè ju méjì lọ ni pé gbogbo ẹni tó bá ti bóbìnrin lájọṣepọ̀ lásìkò tó lóyún, ńlọkàn wọn máa jẹ́ wọn lẹ́rìí pé ṣé tèmi ni, ṣé tèmi kọ́, àbí tèmi ni, àbí ìṣe tèmi. Gbogbo wọn ló lè yọjú nígbà tóbìnrin ọ̀hún bá bímọ láti wá sọ pé tó ń ní. Ṣùgbọ́n nígbà táwọn òyìnbó máa ṣe dáadáa lọ́lọ́run jẹ́ kí DNA ó wà. Bó bá rújú bẹ́ẹ̀, DNA ní máa yanjú ẹ̀. Lílé tó túmọ̀ sí pé irọ́ lọmọ Ìgbò yìí pamọ́ wa. Ṣùgbọ́n bí wọ́n bá ti ń pọ̀ jù, ìmọ̀ ń dòótọ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Téèyàn bá dẹ̀ ti ń parọ́ mọ́ èèyàn, tẹ́ ẹ̀ bá ti já níyàn, irú ẹni bẹ́ẹ̀ yóò fọkàn sí wípé àwọn èèyàn fọkàn sí pé òótọ́ ọ̀rọ̀ ní ń sọ. Now, ńgbà tó wá sọ wípé wọn ò mọ̀ ìyá wọn, ṣé èèyàn lè wálé ayé kọ́ mọ́ mọ̀ ìyá ẹ̀? Àwọn tó lè sọ pé wọn ò mọ̀ ìyá wọn ò ní àwọn ará òkè ọya tá a rí gẹ́gẹ́ bí anùmọ́dàrò. Àwọn ẹ̀yà Ìgbò lọ́pọ̀lọpọ̀ ìgbà náà, anùmọ́dàrò làwọn náà síbi oníke. Wọn ń sábà ní lineage, wọn ń sábà tẹ̀lé lineage tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ tó àwa ìran Yorùbá. Àwọn ẹ̀yà Yorùbá la máa ń ní ìyá, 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 bàbá, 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 bàbá. Kò sẹ́ni tí ò ní, ṣùgbọ́n èèyàn mélòó lọ́kàràmọ́ tiẹ̀ bí ìran Yorùbá? Kò sábà sí. Now, ó wá ní they don't know their mother because of the nature of Yorùbá culture. Àṣà tí gbogbo àgbáyé bọ̀wọ̀ fún tó àṣà Yorùbá kò wọ́pọ̀ nínú tó ń pè ní culture, because jákèjádò àgbáńlá ayé, kò sí ẹ̀yà tí dọ̀bálẹ̀ tàbí kúnlẹ̀ kí àgbàlagbà tàbáwọn òbí ẹ̀ bí ẹ̀yà Yorùbá. Ẹ̀yà Yorùbá nìkan ni. Ìwádìí káàkiri àgbáyé fi hàn wípé kò sí ẹ̀yà náà tó níbọ̀wọ̀ àti tẹríba bí ẹ̀yà Yorùbá. Ìkan nínú àṣà wa nìyẹn. Gẹ́gẹ́ bọ́ ọmọ Yíbò yìí ṣe sọ, bó tiẹ̀ jẹ́ wípé orin tá a di tí bá gbọ́ náà ni ọmọ ẹran mọ́nu títí yóò fi kú. Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wọn ò pick ẹ̀ lórí ní táwọn àgbà wọn fi sí wọn lẹ́nu nìyẹn, ní tí wọ́n jọ ń péjọpọ̀ tí wọ́n ń discuss nìyẹn. Wọ́n dẹ̀ believe nínú ẹ̀ ńlọ́jẹ́ kan máa jáde láti wá sọ fún wa. Now, gbogbo àṣà Yorùbá ló unique. Ẹja gbé ti pé tàwọn òòṣà kúrò ńbẹ̀ wọn, à ń bọ Ògún, à ń bọ Ṣàngó, à ń bọ Ya, à ń bọ Ọ̀ṣun. Ẹja gbé yẹn sẹ́gbẹ́ kan. Ṣé ìmúra Yorùbá la fẹ́ wò ni? Because àwọn òyìnbó aláwọ̀ funfun tó wá sí, tó wá kó wa lẹ́rú, wọ́n jẹ́ kó yé wa pé ńgbà táwọn dé ibi tó ń pè lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ẹ̀yà Yorùbá nìkan làwọn bá sọ lọ́rùn wọn tí wọ́n ti ń wọṣọ. Látàyébáyé níran Yorùbá ti ń hun aṣọ fúnra lára wọn.
Aṣọ òun là ń pè láṣọ òkè lónìí tí gbogbo àmọ̀ sí òfì. Láyé ìgbà náà, bó tiẹ̀ jẹ́ wípé wọn ò kí ń lè wọ tòkè tilẹ̀ rẹ̀, I mean, lọ́pọ̀ ìgbà wọn ò kí ń lè wọ complete ẹ̀. Àwọn obìnrin lè wé gèlè kí wọ́n ró ìró mọ́yà lásán, kí wọ́n kàn wá ẹ̀wù kan ṣá láti wọ̀ sí. Ẹ rí i pé àwọn ẹ̀yà wa lè wọ léèsì sókè kan róró òfì sí. Lélẹ̀ tó túmọ̀ sí pé Yorùbá ti ní ìmúra tiẹ̀. Gbogbo ẹ̀yà ló ní ìmúra tiwọn o, ṣùgbọ́n àwọn òyìnbó jẹ́ kó yé wa wípé ẹ̀yà Yorùbá nìkan làwọn bá aṣọ lọ́rùn wọn nígbà táwọn dé láti wá kó wa lẹ́rú. Now, lílé tó túmọ̀ sí wípé n tí wọ́n ń pè ní àṣà, gbogbo ẹ̀yà ló ní, ṣùgbọ́n kò sílé tó rich tó ti ràn Yorùbá. Ìyẹn láti dáhùn fún ẹni yẹn. Ó ní they are promiscuous in nature, that they will protect family in lineage. Can you imagine that? Ṣé o gbọ́ dáadáa? They are promiscuous in nature, that they won't protect family lineage. Very, very untrue, because kò sí ẹ̀yà tó protect family lineage ẹ̀ tó ràn Yorùbá. Kennedy ńlá máa sọ wípé ó kọ́ ilé wa ìfẹ́ jẹ́ kó tọwọ́ mi bàjẹ́, ńlá fi sọ wípé ó kọ ọmọ nìjánu ọmọ, pé torí bọ́mọ ọba dáràn níṣẹ́ ló kọ. Bọ́ ọba ti ń ṣe tí ọ̀dà, àwọn tẹ́jọ́ ń lu surname kan náà bẹ̀rẹ̀ sí ní pè ọ́, wọ́n bó kọ bàbá wa jẹ́ o, wọ́n bó kọ ilé wa jẹ́ o, wọ́n bó kọ family wa jẹ́ o. Kò sẹ́yà tó máa ń protect family lineage tó ràn Yorùbá. But mentality àwọn ẹ̀yà Ìgbò yìí ò ní wípé ìran Yorùbá jẹ́ ẹ̀yà tí ò kí ń protect family lineage wọn. Lọ́nà wo? Sáàmọ́lẹ̀ wa ni, sáàmọ́lé wa ni, sáàmọ́lú wa ni, sáàmọ́lé ìyá wa ni, sáàmọ́lé bàbá wa ni, sáàmórìnà wa ni. Because as far as I'm concerned, ìran Yorùbá ni mo ní agboolé. Yes, Ifẹ̀ a máa lu ọ̀gbọ́n. Ìran Yorùbá ni mo ń lágboolé. Ọmọ ilé ibo ni wọ́n? Wọ́n wá sọ pé ọmọ ìlú wo ni ọ́? Ọmọ Ọ̀yọ́ ni. Agboolé ibo? Ìsokùn ni, Bọ́là ni, Agúnpopo ni, Àṣìpa ni. Òun láti sọ ibi tó ti wá gan. Àjàbàtà ni mo ti wá. Ẹ̀yin lọ́mọ olóró, Jàbàtà ní ilé orò, Jàbàtà ní ilé orò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní relate ẹ mọ́lẹ̀ yín. Tó bá jẹ́ nítorí ọmọ bẹ̀ dáadáa, yóò bẹ̀rẹ̀ sí ní kí oríkì ẹ. So what else are you talking about that we don't protect our family lineage? Wọn Yorùbá ló lóríkì. Ilé òkè ọ̀nà Ìkòyí ni, Ìkòyí ẹ̀sán ìyẹn bíi lólu ọmọ akórangan náà ń jọ́ tóbi ń pẹyẹ lóko, ọmọ akúyàn yan bọ̀ tẹ́lẹ̀rù. Ogun àjàwọ̀ ẹ̀yìn lọ́kọ́ mẹ́sàn-án wù mí jẹ́ ogun ojoojúmọ́ ló múlẹ̀ bàbá yín sún mi lọ. Ẹ̀yin lọ́mọ apó kan ọfà kan, ẹ̀yin ìjòwú ìran kò yí ní lọ́mọ apọ́fuyọ̀ aṣíjú apó pìrí dagbọ̀ fàṣọ́fun, ẹ̀yin lọ́mọ apọ́fun yọ̀yọ̀ dagbọ̀ fàálẹ̀. Báàrẹ̀ ni ò bá wálé Oníkòyí ǹlẹ́ ọ̀ká rẹ̀ ààyè ọ̀rọ̀ kínni àwọn ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abísùjú kọ ìjà katakìtì lóru tọfà. Ẹ̀yin lọ́mọ gbòógì ń di ẹ̀fọ́ ìkùnlé àjàtà àrẹ̀sà ni àrẹ̀sà àjèjì ojú ti lálọ́ ọmọ bá rí epo ọmọ bọ́ọ̀lì òpópó tí yá wọn dẹ lára. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí ọ. How else can we protect our family lineage tó ju gbogbo yẹn lọ? Ṣé ẹ̀yà Ìgbò tí ń sọ̀rọ̀ yìí sáwọn náà máa ṣe bá a ṣe ń ṣe yìí ni mo fi ń sọ wípé ọjọ́ ọ̀la Yorùbá ń mì lẹ́sẹ̀, torí tí generation wa yìí bá kúrò, generation tí ń bọ̀ lẹ́yìn tẹ́ ẹ̀ sọ̀tàn fún, tí wọ́n mọ̀ tàn, tẹ́ ẹ̀ mú wọn lọ lé, tẹ́ ẹ̀ ti jẹ́ kí wọ́n gbé sájò, kí wọ́n dàgbà sájò, because ńgbà tẹ́yìn náà wà lájò, àjò lẹ kú sí, àjò ni wọ́n sìn sí. Àwọn ọmọ yẹn ẹ̀ mú wọn lọ lé nírètí pé wọ́n pa wọ́n jẹ. Kò sí èèyàn tí ń pa èèyàn kan jẹ ńlé mọ́. Àwa tá à ń gbélé lè sọ bẹ́ẹ̀ fún yín pé kò sí ẹni tí ń pa èèyàn jẹ ńlé mọ́. Majority àwọn èèyàn ní ń bẹ ńlé lọ́dà jẹ́ tí ń bẹ lábújá lọ o, ló ní fọkànbalẹ̀ jẹ́ tí ń bẹ lẹ́kọ̀ọ́ lọ, ló gbégbé ayé ìdẹ̀rùn jẹ́ tí ń bẹ nílùú èbó lọ, because kò sí ayọ̀ nínú pákáleke fùrọ̀ǹdẹ́yìn.
Kò sáyọ̀ nínú ìkáyàsókè, kò sáyọ̀ nínú mọ́sùmọ́tọ̀. Ìfọ̀kànbalẹ̀ tá a ní nílé ó ju tàwọn tí ń gbèkó lọ. Àsáríwọ̀ lọ́kọ̀ Èkó, àsáré bọ́ọ̀lẹ̀ lọ́kọ̀ Èkó, tójú tìyẹ́ làparò fi ríran ni. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n yọ owó mọ́ ọ lápò, wọ́n yọ fóònù mọ́ ọ lápò, wọ́n gé báàgì mọ́ ọ lápá, wọ́n jà ṣéènì mọ́ ọ lọ́rùn, wọ́n bọ aago lọ́wọ́ ẹ, wọ́n da ọ lọ́nà. Gbogbo àwọn pákáleke yìí tí ń bẹ lẹ́kọ̀ọ́ yìí kì í ṣe ẹ̀yà kan ló bèsì lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ní í ṣe. Ṣé Yíbò jíyàn gbé ni? Ṣé Yíbò lu jìbìtì ni? Ṣé Yíbò kó oògùn ayédèrú wọlé ni? Ṣé wọn ò kó nǹkan ayédèrú wọlé ni? Fake drugs, ẹ̀yà Ìgbò ló ní. Damages tẹ́yà Ìgbò ń kó bá wa ní Nàìjíríà kò ń ṣe kékeré, especially with the Yorùbás. So ohun tí mo ń gbìyànjú àti sọ ni pé you Yorùbá, the higher the better. Tí wọn náà bá wake up, never see them as your friends. They are not, they can never be, because wọ́n náà sí ìkórìíra ọkàn wọn and they will never leave it till eternity. Tó o bá ti gbọ́ nípa àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ nípa ẹ̀yà Ìgbò níbí yìí, wàá rí i pé different kind of people ló ń sọ different kind of things, tó dẹ̀ jẹ́ pé the same way náà ni wọ́n ń sọ̀rọ̀ lọ. Ibi tí wọ́n ń sọ̀rọ̀ lọ ni pé wọ́n kórìíra ẹ̀yà Yorùbá, wọn ò gbàfẹ́ ẹ̀yà Yorùbá, and aim and objective wọn ni láti lé wa kú l'Ékòó kan wá di indigene of Lagos. Wàá rí i pé day in day out ni wọ́n ń pollute Èkó. Wàá rí i pé day in day out lọ́pọ̀ ọmọ Yorùbá ń kú l'Ékòó padà lọ sílùú wọn tàbí lọ sókè òkun. So wọ́n fi sọ wípé tá a bá fáwọn ní space of 10 years more, àwọn máa sọ wá di minority l'Ékòó. Ọ̀nà owó wà láàfin ní di minority l'Ékòó? Ọ̀nà owó náà fi ní sọ wá di minority? Ọ̀nà owó láàfin ní fààyè gba that 10 years? Máa fẹ́ kẹ́ fún mi ìṣẹ́jú 2 láti lọ polówó nǹkan tí mo ń tà. Tí n bá padà dé, ká wá continue. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀rọ̀ ni ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán máa làkúlà sọ̀rọ̀ ọ̀nà kan ọ̀nà kan gbogbo wọn gorí ìrókò wọn pariwo ajé tuntun gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ gbẹ́gbẹ́ pé làwọn lẹ́nu iṣẹ́ òfẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣẹ́gun ìtàn lójú ayé àti lójú ọ̀run ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìròyìn ní gbogbo ìgbà òtún rí dẹ̀rí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́dún rẹ̀ bì tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó gbá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfihàn ẹ̀wọ́ agbọ́ o. Ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní ìpín orílẹ̀‐èdè ní Áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, á máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúrí rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó pè ní one on one táṣe ó dẹ̀ máa dùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169 tó fi mọ́ +234 703 185 4347. Èyí tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, Ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀.
MDT Clearing Services lékètéńté. Àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó mú àwọn èèyàn yàn wá láàyò. Láti port, ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá, professionalism wa kò lẹ́gbẹ́. MDT Doorstep Delivery Service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́, àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò, iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Wá ẹ̀lẹ́, káàbọ̀ padà. Akẹ́dọ̀rọ̀ okùnkùn náà ló kọ́ mi ajáwó àrùn okùnkùn aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ṣé ìgbàgbé ibi tí mo bọ́rọ̀ dé? Ó ní lórí arákùnrin tó ní ntọ́jẹ́ káyé ìran Yorùbá ó polúkúrú mọ́ṣú, òun náà ní àṣà wọn àti pé wọn ò kí ń dáàbò bo ìrandíran wọn, that we don't protect our family lineage. Ìyẹn ni explanation tí mò ń ṣe wípé kò sí ẹ̀yà tó protect family lineage ẹ̀ bí ìran Yorùbá. Ìran Yorùbá ló níran. Àwa la ní ilé baba, la nílé ìyá. Kò fẹ́ sẹ́dá tí ò ní, ṣùgbọ́n tí ò kí ń kà á sí. Òyìnbó ò ní, òyìnbó ò nílé baba, wọn ò nílé ìyá. Ọmọ Amẹ́ríkà ò lè sọ fún ọ pé ó ní lineage, because bọ́mọ bá ti tójú bọ́, ó ti tójú bọ́ nìyẹn. Ó ti lágbára tiẹ̀, ó ti láṣẹ tiẹ̀, ó ti ní nǹkan, ó ti ní àwọn nǹkan tí yóò máa lò fúnra lára ẹ̀, ó ti lóore ọ̀fẹ́. Ṣùgbọ́n ìran Yorùbá, àmọ́ tọ́jú ilé baba ńlá baba wa. Bọ́ bá fẹ́ wó, á pera wa jọ. Àkòdí mọ̀ ti fẹ́, àkòdí ti là lẹ́gbẹ̀ẹ́ o, bó la ṣe fẹ́ ṣe o? Ẹjá tètè kọ́ o, ẹjá tètè tún ṣe o, ká tún ṣe. Ọdọọdún àgádà ń bẹ̀ láti ṣayẹyẹ ọdún. Báwo la tún ṣe fẹ́ protect family lineage wa? Well, perspective àwọn ẹ̀yà Ìgbò lórí ìran Yorùbá nìyẹn. Then ọgbọ́n ọ̀rọ̀ tí mo sọ ní, they are promiscuous in nature, that they won't protect family lineage. Lọ́dọ̀ mi, mo nígbàgbọ́ pa ń protect family lineage. Gbẹ̀wò ọmọ Yorùbá náà tí wọ́n náà ń gbọ́ mi, ṣé lóòótọ́ la kì í protect ẹ̀? Then ló ní the person they call father might not be their father. Can you see these people? Pé lọ́pọ̀ ọgbà, ẹni tá à ń pè ní bàbá wa, ó lè má jẹ́ bàbá wa. Well, that can be so, it could be so. Kennedy ò ní wípé gbogbo ẹni tó bá ti tó bàbá wa tàbí tó tó wa bí, bàbá làwa máa ń pè wọ́n. Bàbá ọ̀rẹ́ wa, bàbá wa ni wọ́n, a máa ń pè wọ́n ní daddy. Àbúrò bàbá wa, bàbá wa ni wọ́n. Ẹ̀gbọ́n bàbá wa, bàbá wa ni wọ́n. Ọ̀rẹ́ bàbá wa, bàbá wa ni wọ́n. So that is sign of respect. Kò túmọ̀ sí pé bàbá tó bíyàn gangan nìkan ni bàbá. Perspective àwọn ẹ̀yà Ìgbò yìí nìyẹn. Bóyá tí wọ́n dẹ̀ ń try láti sọ fún wa ni pé ọmọ àlè ni wá, ń pé ẹni tá a rò pé òun ló bí wa kọ́ ló bí wa. Well, a lè mọ́ lè fẹ́rù yẹn kò pé ọmọ àlè wà, ṣùgbọ́n tọmọ àlè bá wà láàrin Yorùbá, ó wà láàrin ẹ̀yà Ìgbò náà. Ọmọ àlè lè mọ̀ sí láàrin ẹ̀yà Haúsá àti Fúlàní. Yà tó bá wà, 1 out of 100 ni, because a lè trust wọn, a lè trust wọn 100% o, wípé bóyá Haúsá àti Fúlàní ò kì í hàn yín àlè.
Wọn lọ́rẹ̀ẹ́kùnrin, ṣùgbọ́n nature wọn ò fi gbogbo ara allow ẹ̀, kò permit ẹ̀. Majority wọn, kóbìnrin ó tó gbọ́njú, ọwọ́ ọkùnrin ní ń gbọ́njú sí. Kò láǹfààní láti jáde, kò láǹfààní láti soge. Anóge Haúsá Fúlàní ò tó nǹkan kan. Wọn ò láǹfààní láti wọ revealing, wọn ò láǹfààní láti wọṣọ tí ó gbé shape wọn yọ, tí ó attract ẹlòmíì. Haúsá Fúlàní nígbàgbọ́ wípé tẹ́lẹ̀ bá ti níyàwó, ti níyàwó, tẹ́lẹ̀ bá ti lọ́kọ, ó ti lọ́kọ, ó ti lọ nìyẹn, míì lókù táwọn fẹ́ fẹ́. Wọn Yorùbá àti Ìgbò ní máa ń róbìnrin nínú oyún tí ó tún dẹnu kọ́, tí làákàyè ò ní sọ fún ọ wípé ah, ńgbẹ́ nìkan ló fi oyún sínú. Ìran Yorùbá ní máa ń dóde káàrin ọkọ àtìyàwó ó bàjẹ́ kí wọ́n lè take advantage, káàrin ọ̀rẹ́ àti olólùfẹ́ ó bàjẹ́ kí wọ́n lè take advantage. Ìran Yorùbá ni máa ń ṣe é bẹ́ẹ̀ ni. Mo rò pé ẹ bá fídíò kan pàdé bí tọmọ Yíbò kan ti ń ṣépè fún ọmọ Yíbò tó bá fẹ́ Yorùbá, tó sọ pé báyìí ló ṣe rí fún wọn, báyìí ló ṣe rí fún wọn. Mo rò pé tí bá pàdé, tẹ́ ẹ̀ bá bá pàdé, màá wá jáde wá. Ó máa ń ṣépè burúkú burúkú fún wọn ni o. Nígbà ọmọ Yíbò tó bá tó ń apá àwọn ọmọ Yíbò tó ń fẹ́ Yorùbá, kò sí orúkọ tí ò pè wọ́n tán. Bóòlù àwọn ṣe wá pé ọmọ Yorùbá tí ń fẹ́ Yíbò, bóyá ọkùnrin wa tó fẹ́ Yíbò obìnrin, bóyá obìnrin wa tó fẹ́ Yíbò ọkùnrin. Obìnrin wa tó fẹ́ Yíbò ọkùnrin, èmi pè wọ́n ní ọ̀kánjúà, olójú kòkòrò. Ọkùnrin wa tó fẹ́ Yíbò obìnrin, well, mi mọ̀ tí mo lè pè àwọn. So having said that, ẹni tí a pè ní bàbá wa, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jù wá lọ. We can call anybody our father, that is true, but ìyẹn ò kì í ṣe ìbú, it's a sign of respect. Gbé bóyá ọmọ àlè ni wá, gbogbo ọ̀lẹ́jọ́ máa lè and kò síbi tí ò ti sọ máa lè, yeah, including àwọn òyìnbó gan, àwọn náà ń bí máa lè. Wọ́n kàn jẹ́ pé ní táwọn ń faradà, àwọn ò lè faradà. Àwọn ẹ̀sẹ̀ gbéra wọn lọ sí DNA, ìyàwó wà ń bẹ̀, ọkọ wà ń bẹ̀, ẹni tó náà ń jà sóyún náà tó wà ń bẹ̀. Yorùbá ò lè ṣe o, Yorùbá ò lè gbà o. Tí ó bá tí ìfàdà pín orí òǹtọ̀ sí méjì kó tó dàsìkò jọ tó ń ṣe DNA, láti sọ pé wọ́n jọ gbọ́ DNA, tó bá gbọ́, tóyìnbó bá gbọ́ result DNA, ẹni tí ó bá já wọn lọ́wọ́ máa sunkún ní àkàwọlé yá, and I was taking care of him. Yorùbá kẹ̀, Yorùbá ọ̀rọ̀ ń ṣẹ́ yóò ṣe yóò fojú mú ọ ní pé ìwọ ọkọ̀ yáwájú ilé wa ó ríran wò ń sa ọ̀làdà látẹ̀yìn ni. So wọn ní take it easy. Now, ọ̀rọ̀ yìí gùn ló jẹ́ kí n promise pé màá ṣe ní segment by segment. Mi ní fẹ́ kẹ́ bínú, màá ṣe ní gbọ́lá fún nísìn, ń tún padà wá láti wá tẹ̀síwájú. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn point mo fẹ́ kó pick. Mo nígbàgbọ́ pé ìwọ̀nba ilé tí mo ń sọ yìí, òun pick point sórúkọ tá à ń jẹ́ làwọn ẹ̀yà Ìgbò ń pè wá yìí. Tó bá jẹ́ páàrin ló ti bá program yìí, n tí mò ń sọ bọ̀ yìí ọ, lọ wo part one, lọ wo episode one. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko Akéwì, Ẹwà Èdè Yorùbá TV, Barrister Idán Chamber fún Councillor Arena, Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndá Ọ̀rọ̀ Awikonko fún àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n fẹ́ gbádùn ìwé mímọ́ Bíbélì ní àkàgbádùn. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹjá sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awíkonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 7048912 729.
80
Awíkonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Olórí burúkú ọmọ ní Portable.
Erin ló kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀fọ́ ló kú tiwotiwo, ògbólógbòó àgbẹ̀ ló kú tòun tòun ràpà lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtakò rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ̀ ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni òjẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ò gbọ́dọ̀ sọ lọ wàyí o.
àyà mi ni ògbé.
Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awíkonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 7048912 729.
80
Awíkonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀fọ́ ló kú tiwotiwo, ògbólógbòó àgbẹ̀ ló kú tòun tèwìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtakò rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ̀ ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni òjẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ò gbọ́dọ̀ sọ lọ wàyí o.
àyà mi ni ògbé. Ilẹ̀.